Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àwọn ọmọ mi káàkiri jákèjádò ayé o, ẹ kú iṣẹ́ o, ẹ kú gbádùn o, ẹ kú múra sí ọ̀rọ̀ ìjà yìí o. Ọlọ́run ti fún wa ṣe, Ọlọ́run á dẹ̀ bá wa parí ẹ̀ pẹ̀lú ijó àtayọ̀. Kò sí any problem, the struggle is going on. Kì í ṣe ìgbà gbogbo la lè máa pariwo. Ìgbà mìíràn tá a máa dákẹ́, ìgbà mìíràn máa wà tá a máa dákẹ́, ìgbà mìíràn máa wà tá a máa ṣe rally, ìgbà mìíràn wà tá a máa kàn máa sọ̀rọ̀ síra wa, sọ̀rọ̀ káàkiri. Ìgbà mìíràn tá a wà tá a máa ṣe grassroots awareness. Time tá a wà yìí, nǹkan tó necessary ni pé ká máa ṣe grassroots awareness láàárín ara wa, kí àwọn village tọ̀tún kan dìde lọ sí village tòsì, wọ́n lọ bá wọn sọ̀rọ̀ wípé àwa Yorùbá a ti ṣetán láti kúrò ní Nàìjíríà. Tí wọ́n bá dẹ̀ rí àwọn Fúlàní tó wá yọ wọ́n lẹ́nu ní village wọn, kan dọ́gbọ́n wọ́n sì bọ́n ṣe máa bá wọn jà tí wọn ò ní lè padà wá mọ́. Ó nǹkan méjì tí a nídìí láti máa ṣe nìyẹn. Ẹ mo kí gbogbo yín. Ẹ máa ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí lára yín pé kí ló dé wá ń ṣẹlẹ̀, bàbá? Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé à ń ṣiṣẹ́ náà. Èmi bàbá yín, mi ò kúrò lẹ́nu ẹ o. Èmi bàbá yín, mi ò yẹ ṣe tọ̀sán tòru. Lẹ́nu ọjọ́ 3, mo ń bá àwọn ọmọ kan sọ̀rọ̀, mo ní, "I work from morning till morning, from morning till night." Mo ní, "No, from morning till morning. I'm busy all the time doing the work, and this is the time for the international agenda, for the diplomatic agenda, and it is going on wonderfully. I can assure you it is going on wonderfully." Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn countries ayé ni wọ́n ti wá rí i pé àwa àtàǹjà àfi ti jàgídíjàgan sí, àpàyàn, àpá ọlọ́pàá, àògbélé ọlọ́pàá, àbá ìjọba jà. Àwa kan sọ tiwa wípé nǹkan tá à ń fẹ́ nìyẹn. Tí ọ̀pọ̀lọpọ̀ wọn ìjọba ayé ni wọ́n ready láti bá wa ṣiṣẹ́ pọ̀. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ self determination kì í ṣe nǹkan tí èèyàn lè sọ pé òun ti bẹ̀rẹ̀ lé ní, òun ti parí ẹ̀ lọ́nà. Rárá o, díẹ̀ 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 ni. Ẹgbẹ́ ìjọba tẹ́ ẹ bá sọ̀rọ̀ lẹ́ni tí wọ́n gbà, omi ìwúkọ́ parí nìyẹn o. Ẹ máa máa bá wọn sọ náà ní until tẹ́ máa dé stage tẹ́ máa lè sọ pé ok, nǹkan báyìí tẹ́ fẹ́ ṣe, àwa náà ready láti support yín bẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn bá tí ì sọ yẹn, ẹ máa máa bá wọn sọ̀rọ̀ náà ní láéláéláé. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ayé dọ̀rẹ́ wọn kẹ́ máa bá wọn sọ̀rọ̀. Lẹ́nu bí ijọ́ bíi 3 mo ti sọ̀rọ̀ sí president kan. Inú ẹ̀ dẹ̀ dùn láti gbọ́ nǹkan tí mò ń sọ, especially nígbà tí mo sọ pé àwa Yorùbá àbáyànjà, àpàyàn, àpá ọlọ́pàá, àpá sójà, àti jáde kúrò Nàìjíríà làwa ń tẹ̀ ọ́. A dẹ̀ fẹ́ jáde ní wọ́ọ́rọ́wọ́. A ti kọ lẹ́tà sí president Nàìjíríà wípé kó ṣètò ká lè ṣe negotiation káwa Yorùbá bá lè jáde ní wọ́ọ́rọ́wọ́. Kò dá wa lóhùn o, ṣùgbọ́n ìyẹn ò mí wípé a ti give up. A give up. We are fighting and we are writing to the other governments of the world and they are listening to us. So ẹ kú iṣẹ́ ìyẹn, ọmọ mi, iṣẹ́ náà ọgbọ́n. Tẹ́ ẹ bá jí láàárọ̀ kùtù dé ọ̀dọ̀ mi ní nǹkan bí aago 3 ní ìdájí, ẹ bá mi níbi tí mo ti ń kọ̀wé ìwé sí àwọn president nǹkan kan yẹn náà ní mo kọ. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ wípé tá a bá bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, wọ́n máa ń listen sí wa. Ṣùgbọ́n àti kán lè sọ wípé ẹ máa ṣọ́ àbáyín débẹ̀, ẹ̀yẹn ò lè tètè wá. Ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. Wọ́n ráwọn tó ti bẹ̀rẹ̀ self determination wọn tó ti tó 30 ọdún kankan. Ṣé ẹ rí South Sudan tó wá become independent ní 2011? 1956 náà ti bẹ̀rẹ̀ self determination wọn, 1956. Òun náà jẹ́ wá gba independence wọn ní 2011. Ọlọ́run ò ní jẹ́ kí tiwa pẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fọkàn sí pé nǹkan tá a máa bẹ̀rẹ̀ lé ní tá a máa parí ẹ̀ lọ́la ni. Ìjà dáadáa ni. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹni kí ló dé tá a ò pariwo ní time díẹ̀ ni? Ní ìjọsìn nígbà tí election fẹ́ máa bẹ̀rẹ̀, mo sọ kinní kan. Mo ní omi méjì ló ń ṣàn gba ilẹ̀ Yorùbá lọ lénìí. Ìkan lọ́tún, Ìkan lósì, ìkan ò kọlù kejì, ìkan ò jálù kejì, ìkejì ò jálù kan. Nǹkan tí mo sọ nìyẹn. Nítorí náà, ká má bára jà, ká má bínú síra wa, ká má nǹkan táwa Yorùbá ká máa ṣe, ká má ṣe pè fúnra wa and so on and so forth. Inú mi dẹ̀ dùn pé ìjà ò pọ̀ láàrin àwa àtàwọn ní politics. But wọ́n dẹ̀ tí wọ́n ṣe politics wọn tán. Ọlọ́run á jẹ́ kí tiwa dáa. Ọ̀rọ̀ Nàìjíríà, kò sí nǹkan tán lè ṣe ní Nàìjíríà mọ́ kó dáa. Politics wọn náà, gbogbo ayé ló ń sọ pé election wọn náà tán ṣe, gbogbo ayé ló ń sọ pé burúkú báyìí ni. Kò tó ṣe burúkú o, kò ṣe burúkú o, èèyàn tiwa, ọmọ tiwa, ẹ̀jẹ̀ ara wa lẹni tí wọ́n ní wọ́n dìbò fún. So ká máa dúró, ká máa wo ibi tó máa já sí. Ìbá àdọ̀là ká sí ní òun ní president, àwa ò ní yé ja ìjà wa fún ìjàgbara tiwa o. Kí ni ìdí ẹ̀? A lè gbáyé wa lérí pé kí èèyàn kan ṣe president, a lè ṣe. Ọmọ Yorùbá ṣe president rí. Ọbásanjọ́ ṣe president ọdún 8. 17 years ago ló ti ṣe president tó ti kúrò ńbẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn by this time. Ẹnu ara ẹ̀ ló fi wá sọ pé ogun ń bọ̀ nílẹ̀ Nàìjíríà, àwọn Fúlàní máa cause ogun torí pé wọ́n fẹ́ gbalẹ̀ gbogbo àwọn èèyàn. Tó bó ṣe jẹ́ nìyẹn. A lè torí pé fún Tinubu di president kálá ṣe self determination mọ́ o. Ẹ̀wà ìwà ẹ̀gọ́ pátápátá nìyẹn máa jẹ́. Ìwà wa òfin ṣẹ̀gọ́, Yorùbá òfin ṣẹ̀gọ́. So mo dúpẹ́. We are fighting, we are working. Àwọn ọmọ tó dẹ̀ ń ṣe self determination, wọ́n try, wọ́n try. Lágbára Ọlọ́run, ìgbà tí wọ́n bá máa rí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta sí ẹ̀rí pé iṣẹ́ self determination wa á ti tún múlẹ̀. Kíní kan tó ń wá bẹ̀ tí wọ̀ ọ́, ó yẹ kó n jẹ́ kẹ́ gbọ́ ní alẹ́ yìí, alẹ́ yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ láìpẹ́. Ibẹ̀ mo ti ń bọ̀ nígbà tí ọba Lúkà, ọmọ Lúkà tó àwọn ọmọ kan wá láti Ogun State láti wá bá mi sọ̀rọ̀ pé iṣẹ́ oko àwọn fẹ́, ọ̀nà oko làwọn fẹ́ tèrè sí. Àwọn wo lẹ̀, àwọn rí wípé tá a bá múra, ìyà á jẹ wá o. Àwa Yorùbá, tá a bá múra, ìyà máa jẹ wá. Tá a bá múra sí ọ̀rọ̀ pé à ń gba sọ̀rọ̀ ṣètò oúnjẹ, ìyà máa jẹ wá. So àwọn ti dá ẹgbẹ́ sílẹ̀, wọ́n fẹ́ ṣe ẹgbẹ́ tí wọ́n nítorí oko ṣíṣe. Wọ́n á kóra wọn jọ ní every state, every state. Wọ́n á máa ṣe oko bọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n ti wá rí mi lálẹ́. Mo ní kán lọ fún mi ní plan gbogbo wọn bọ́n ṣe é. Wọ́n fẹ́ ká kí n ṣèrànlọ́wọ́ fún wọn. Of course, màá ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ mi ni wọ́n làwọn fẹ́ ṣoko kí ìyà má bàa jẹ wá. Of course, màá bá wọn ṣètò ẹ̀, ṣùgbọ́n kán lọ mú plan wọn wá. Plan ní nǹkan plan. Tẹ́ ẹ ò bá ní plan, irọ́ lẹ̀ ń pa, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. So kán lọ mú plan wọn wá. Àwọn dẹ̀ ti promise pé wọ́n ń lọ lé lọ mú plan wá fún mi. Òun retí plan wọn. Tó bá ní àwọn èrò mìíràn tó fẹ́ ṣoko nílẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ Yorùbá, ẹ ṣètò ara yín, kẹ́ kóra yín jọ, ẹ ránṣẹ́ sí àwọn tó wà ní Abẹ́òkúta yẹn, tán wà ní Ògùn State. Ẹ béèrè lọ́wọ́ wọn kí ni wọ́n ṣe ń ṣètò tiwọn. Ẹ jẹ́ kí gbogbo akákúrú ṣe lọ́nà kan náà kó bàa lè dáa. Mo dúpẹ́ o. So this is the time for underground work. Oko ṣíṣe underground nìyẹn. À ń ṣe grassroots awareness, underground nìyẹn. À ń bá ìjọba ayé sọ̀rọ̀, underground nìyẹn. Ẹ ní gbárùwò yẹn láé. Ẹ lè gbọ́ mi kí n jáde kí n bá ìjọba kan sọ̀rọ̀ tán, kí n wá jáde kí n wá máa pariwo pé mo ti bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀ lágbájá, mo bá sọ̀rọ̀ lágbájá, president kẹ́nìkan mo bá sọ̀rọ̀ láéláé. You don't do that. It's a quiet job and it must be done quietly. Ẹ kú iṣẹ́ o, mo kí yín o.
Ẹ ṣé, bàbá wa.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ kẹ́ tó máa kó tó di pé àyànda yín, kó tó di pé àyànda yín, ẹ jọ̀wọ́, àwọn ìbéèrè kan wà tí a fẹ́ ká béèrè lọ́dọ̀ yín, kẹ́ bá wa yànnàná ẹ̀. Àkọ́kọ́ ni pé kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé pé kí ìrẹ́pọ̀ kó ba lè wáyé gẹ́gẹ́ bí bàbá gbogbo Yorùbá lásìkò yìí? Kì í ṣe àwa tó ń jìjà Yorùbá Nation náà ní gẹ́gẹ́ bí Yorùbá leader, gbogbo àgbájọpọ̀ gbogbo Yorùbá, gbogbo ẹgbẹ́ pátá ní ilẹ̀ Yorùbá ni wọ́n yàn yín gẹ́gẹ́ bí leader ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí aṣíwájú fún gbogbo Yorùbá. Kì í ṣe ẹnìkan ló jókòó síbi kan tó sọ pé yìí làwọn fẹ́, gbogbo Yorùbá ló papọ̀ tí wọ́n yàn yín. Kí wá ní ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé láti rí i pé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wáyé àti pé gbogbo tẹ̀bẹ̀lẹ̀ fún gbogbo ìjà aṣọ tí gbogbo ẹ̀ kó dópin? Kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí eléyìí, bàbá wa?
Ẹ gbọ́, ara nǹkan tí mò ń sọ fún yín, Mò ń sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo àwọn ọmọ tó bá fẹ́ ṣe ẹ kóra yín jọ, ẹ jẹ́ kí n mọ̀ yín. Ẹ̀yà ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ tí ò kí ń ṣe, tí wọ́n bá yàn dá sí Yorùbá self determination rárá ni wọ́n máa wà lára àwọn tó ń ṣiṣẹ́ oko yẹn. Àá dẹ̀ kó wọn mọ́ra, àá rí i pé wọ́n ṣe oko. Ṣùgbọ́n àwọn kan wà tí ò ṣe é bá sọ̀rọ̀. Àwọn tí Fúlàní government bá ti gbé owó fún ní kọ̀rọ̀ pé ká lọ da Yorùbá self determination rú, ká má jẹ́ kó ṣeé ṣe, kò sí nǹkan tẹ́ ẹ lè fún wọn kẹ́ fi fà wọ́n mọ́ra. Àwọn yẹn ò kì í ṣọmọ tèmi o, ọmọ èṣù ni wọ́n o. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ẹni tí wọ́n bá lọ gbowó lọ́wọ́ ìjọba Buhari, ìjọba Fúlàní, tí wọ́n á kó wọn ra wọn wá, tí wọ́n á ń purọ́ pé wọ́n rẹ self determination la fẹ́ ṣe, adé à ń ṣépè fún gbogbo àwọn èèyàn, àwọn tó bá ń bú bàbá kìnìún kan, à ń fa bàbá mọ́ra, a kàn ń fìyẹn wá ọ̀nà láti wọ ìjà náà, ìjà agbára náà kábàá lè dàrú ni. Àti àmọ̀ yẹn báyìí, àmọ́ àwọn tó ń kówó fún wọn, àmọ́ àwọn tó ń ṣètò gbogbo wọn yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹnu àgbàlagbà lè ní ẹnu mi kọ́ ló yẹ ká ti máa gbọ́ irú nǹkan wọ̀nyẹn. Ẹ̀yin ọmọdé lẹ gbọ́dọ̀ máa sọ kéèmí ni bàbá yín kí n jókòó sílẹ̀ kí n máa gbọ́. Kí ẹnu mi ló yẹ ká ti wá gbọ́ pé èèyàn ká lọ gbowó lọ́wọ́ Fúlàní, èèyàn ká lọ gbowó ẹ lágbájá lágbájá. Mo mọ̀ pé àwọn Fúlàní ló ń kówó fún tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe káàkiri. Nígbà tí èèyàn ò ṣiṣẹ́ tí ò ṣàmù, tó dédé wá pínwó káàkiri ìgboro, kì í ṣe ibi ló ti rí.
Níbi kan ló ti rí.
Tó ń kówó fún àwọn oní self àwọn oní media presenter, tó ń kówó fún wọn pé ká máa bóyàn, ká máa ṣe, kì í ṣe ibi kan ló ti rówó wọn yẹn ni. Tó ń kówó fún àwọn tó wà nú ẹgbẹ́ oríṣiríṣi pé ẹ lọ da ẹgbẹ́ yín rú, àwọn náà dẹ̀ wá gbọ̀gbọ̀gbọ̀ tó máa wá lọ máa da ẹgbẹ́ wọn rú, kì í ṣe ibi kan ló ti rówó yẹn ni. So ẹ má ẹ lajú yín lẹ̀ kẹ́ wò dáadáa, ẹ lè sòótọ́. Èèyàn kan ṣoṣo ò lè wá da gbogbo ilẹ̀ Yorùbá rú. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, ẹ má hùwà ọ̀. Nígbà táwa wà lọ́mọdé, ẹ gbọ́ ò, gbà tí àwa wà lọ́mọdé, undergraduate ní nígbà tá Akíntọ́lá bẹ̀rẹ̀ trouble pẹ̀lú Western Region. Àwa tá sọ, àwa tá gbẹ́rù orí ẹ̀ tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́, àwa tá gbé kalẹ̀ nílé yìí o. Àwa nìyí, èmi wọn ni I was the vice president of the group of the Action Group Youth Association. Chief Ayo Fasanmi ní president wa, Sọjí Ọdúnjọ secretary wa, Ọ̀wọ́ Ẹgbẹ́lékè ní Ìbàdàn treasurer wa. Àjù bẹ́ẹ̀ yẹn lọ, àjù bẹ́ẹ̀ yẹn lọ. Tá a da gbogbo Western Region rú pátápátá máa Akíntọ́lá lọ́wọ́, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbé ní ìjọba ẹ̀ ò lè dé mọ́ ní Western Region. Ẹ má jókòó, ẹ má jókòó, ẹ̀yin lẹ́nu ìlú yín, ẹ má jẹ́ kéèyàn kan máa bàjẹ́ máa yín lọ́wọ́. Ẹ dìde kẹ́ gbára yín sílẹ̀, ẹ gba ìlú yín sílẹ̀ lọ́wọ́ wọn. That's all.
Ẹ ṣeun bàbá, àgbáyé adalẹ lédìkẹ. Ẹ máa múra láti béèrè ìbéèrè kan tàbí méjì lọ bàbá kó tó di pa máa yọ̀ǹda wọn, ṣùgbọ́n kó tó tó àkókò tí màá pe Lady K, ẹ bá wa sọ̀rọ̀ ní kọ́mọ́kébé lórí ọ̀rọ̀ owó ilẹ̀ Yorùbá tuntun tí àwọn kan ń pè wá lórí ẹ̀, bóyá lórí online ni ó ti wà lọ́wọ́lọ́wọ́ àti bó bá ṣe jẹ́. Ṣé àtìlẹ́yìn yín ó wà lára ohun tí a rí àti tí a gbọ́ yìí lórí ọ̀rọ̀ currency wa? Ẹ ṣé.
Ẹ kò sígbà tá à ní ní currency. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn èèyàn ló ń sọ̀rọ̀ currency yẹn. Àwọn kan ti ń ya àti currency wa máa rí àti lójú ọdún 2.5 láti ń ya àti ọdún 3. Ẹ tó káàkiri ọ̀pọ̀lọpọ̀ mi, but àwọn kan mọ̀ ọ́n ṣe ju àwọn yòókù lọ. Ṣé ẹ láwọn tó study finance, wọ́n lè mọ̀ ọ́n ṣe ju àwọn tó study history àbí geography kankan. So lára àwọn tó mọ̀ ọ́n yẹn, wọ́n ti ráwọn tó ti wá ṣe kọjá ọ̀nà gan-an. Wọ́n dẹ̀ ń gbé bọ̀, àwọn tí ìgbé jáde, wọ́n ń gbé bọ̀. Ṣùgbọ́n àwọn tó fẹ́ bà Yorùbá Nation kìíní jẹ́, wọ́n gbọ́ lẹ́nu ọjọ́ 3 pé èèyàn kan fẹ́ ṣe currency, wọ́n tètè lọ gbé kan jáde, wọ́n ní àwọn náà ṣe. Tó ìgbà tá a wá dá wọn lóhùn wípé ẹ̀yin kọ́ lẹ kọ́ ṣe, àwọn tó ń ṣe nǹkan wọn lélẹ̀, irọ́ lẹ̀ pa, òfégè lélẹ̀ tẹ̀ ń ṣe yẹn. Eléyìí tí àwọn wọ̀nyí ń ṣe, wọ́n ti ń register ẹ̀ díẹ̀ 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 pẹ̀lú àwọn tó ní finance láyé. Ẹ̀yin ẹ̀ mọ nǹkan kan, ẹ̀kan lọ ya pépà lásán, wá ń gbé jáde pé ẹ̀yin lẹ́kọ́ ṣe. Wọ́n wá sá wọlé. Nǹkan tí wọ́n fi dáhùn ní wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ẹ Professor Akintoye àti Sunday Igboho àti kíní kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣòwò owó tẹ́ kíní kan náà, àti ìṣòwò kankan wọ́n sì ń ṣe ni.
Wọ́n jí sáyẹn lọ́wọ́.
Owó náà máa tó jáde. That's all.
Tó bá ní ọ̀nà tó ń gbé tó ní ìdí pé ká ṣe díẹ̀ díẹ̀, ká bá máa ṣe ní nǹkan tó ń pè ní test run. Ẹ̀tàn bá ṣe, tó owó bá jáde nídìí ẹ̀, àpò Yorùbá Nation náà máa kojú Yorùbá Central Fund tó ń lọ. So ẹnìkan kan, irọ́ tẹ̀ ń pa káàkiri, irọ́ irọ́ ńlá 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 ẹ ní yòókù rẹ̀. Ẹ̀ dẹ̀ máa gbọ́. Ẹ dákẹ́, ẹ má dákẹ́. Ẹ̀yin náà, ẹ wádìí. You are educated young people. Ẹ wádìí kí ló rí àlè ṣẹlẹ̀. Irú Bishop Adésínà tó jẹ́ òun ló dàbí pé eléyìí tó ń kójọ ló dáa tí òun nìkan ló ń ṣe o.
Bẹ́ẹ̀ni, àwọn tó ṣe pọ̀.
Nìkan ni mo sọ lẹ́ẹ̀kejì, kì í ṣe òun nìkan. Àwọn tó ń sọ̀rọ̀ currency wa, wọ́n pọ̀ gan-an. Àwọn kan kọ́kọ́ wà tá kọ́kọ́ ya fọ́tò currency wa bó ṣe máa rí, but wọn ò mọ̀ ṣe kọjá yẹn. Wọ́n dẹ̀ ti jákulẹ̀, but àwọn tó rí á lè mọ̀ ń ṣe lọ́wọ́ báyìí, mo mọ èèyàn méjì ní Amẹ́ríkà tó ń ṣe. Bishop Adésínà, Nàìjíríà ló ń gbé. Ẹgbẹ́ kẹbèrè lọ́wọ́ ẹ̀, kí lọ̀rọ̀ finance ké wa ṣe ń lọ, kí la ṣe. Wọ́n rẹ́ni tó ti promise wípé lẹ́ni bàbá tẹ́ ẹ bá clear country lẹ́ni, iye owó báyìí á wọlé and so on. So a ready ju bá ṣe rò, alágbára ju bá ṣe mọ̀. Ọlọ́run á dẹ̀ fún wa, Ọlọ́run á fún wa ní kò ẹ̀ka lè wádìí bá tiẹ̀ ṣe agbára tó kẹ́kọ̀ọ́ á máa fojú wa gbolẹ̀ kó máa purọ́ mọ́ wa.
Ẹ ṣeun, ẹ ṣé bàbá mi, àdúpẹ́. Bàbá mi, mo fẹ́ kẹ́ sáré bá wa tan ìmọ́lẹ̀ síbì kan ló àwa ti ṣiṣẹ́ lé lórí ẹ. A dẹ̀ ti sọ fún gbogbo àgbáńlá ayé pé tá a ṣe ìwádìí ẹ̀ rèé o, nípa ariwo tí àwọn kan pa. Àwọn ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè Canada, wọ́n gbé owó kan fún yín, wọ́n ṣe gbá. Àwa ti pè, tá a dẹ̀ ti ṣe ìwádìí lọ́wọ́ àwọn tó wà níbẹ̀, wọ́n dẹ̀ fi dá wa lójú pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, àti wípé àwọn ti pariwo síta wípé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá ó ní ẹnu oníkan náà láti máa gbọ́ òun wá. Afẹ́kẹ́ tàn mọ́lẹ̀ sí kẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ látọ̀dọ̀ pé kò sí tó jọ bẹ́ẹ̀. Kó bá dàbẹ́ ni pé àwa kàn ń sọ, àwa kàn ń defend bàbá láì ṣe pé bàbá fúnra ẹ̀ sọ̀rọ̀. So ẹ bá wa sáré tàn mọ́lẹ̀ síbẹ̀ sà, daddy.
Ẹgbọ́n, ẹ̀yin ọmọ mi, ẹnu mi lẹ́nu yín, ẹnu yín lẹ́nu mi. Èmi ò kì í ṣe oní nǹkan, gbogbo yín ló ní nǹkan. Tẹ́ ẹ bá ti sọ fún àwọn èèyàn wa, kó yẹ kán gbàgbọ́, kó yé wọn. Especially nígbà tẹ́ ti lọ bá àwọn ará Canada láti sọ fún yín pé irọ́ pátápátá ni. Ẹ kẹ́dẹ̀ gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ wọn tán bá sọ kẹ́ gbé kẹ́ broadcast gbogbo ayé pé irọ́ ni. Tẹ́ ẹ bá ti sọ, ó ti tó. Kì í ṣe dandan ni pé bàbá ní gbọ́dọ̀ tún tún sọ. Ó mìíràn wípé mi ò ní confidence ní yín nìyẹn. Èmi mo nìyẹn, èmi ni mo nìyẹn. Ẹnu tó wà lẹ́nu mi, ẹ̀yin lẹ́ní. Ẹ̀jẹ̀ bá ti sọ̀rọ̀ wípé báyìí la rí, bẹ́ẹ̀ náà ni o. So ẹ má máa sọ pé dandan bàbá gbọ́dọ̀ wá dá sí i. Bàbá ò nídìí láti dá sí o.
Ẹ ṣeun bàbá mi. Lady K, ṣe ti wà available?
Bẹ́ẹ̀ ni o, mo ti wà available o. Ẹ ṣeun gan ni. Ẹ àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ kí bàbá mi, Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá lálùbáríkà. I'm fine, daddy. Bàbá tó ń bí àwọn ọmọ ìdùnnú, bàbá olóríire.
Ẹ ṣé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ẹ ṣeun gan ni. On behalf of gbogbo ọmọ Yorùbá, mo kí yín, mo kí yín ní ìkí ọlá, ìkí ọlà. Mo fi títóbi ìkí Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, mo fi kí yín bàbá mi. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ dẹ̀ kú àgbà, àgbà yẹn túbọ̀ dálẹ́. Ẹ ti ṣẹ́ ẹ̀gúsí, ẹ máa jọ bẹ́ẹ̀ ní agbára ti Ọlọ́run. A ní gbé àsíá Yorùbá Nation sókè lẹ́yìn yín, ojú ẹ̀mí yín ni. Ọlọ́run tó fi yín ṣe olórí fún wa kò wá ní jẹ́ ká sun ẹkún kíkorò lórí yín. Ọlọ́run tó fi yín ṣe alànà fún gbogbo ọmọ ògo adúláwọ̀ kò ní gba Sátánì láyè láti sọ òkò ìbànújẹ́ sínú ayé yín, sínú ìdílé yín. Bí ìbá ti wù kí Sátánì kó halẹ̀ tó, bàbá mi, ẹ̀yin lẹ máa jẹrí ọ̀tá. Mo kí yín, ẹ ṣeun gan ni. Èmi ò ní ìbéèrè púpọ̀ tí mo fẹ́ bí mi ìtẹ́ ní ìbéèrè kankan, torí inú mi sòdùn gan ní alẹ́, ayọ̀ mi kún, inú mi dùn. Mi ò ní ìbéèrè kankan tí mo fẹ́ bí yín ju wípé kí n kí yín lọ ni pé ẹ ṣeun, ẹ ṣeun. Àárí èèyàn bí èèyàn bíi titi yín.
Mo dúpẹ́ ọmọ mi, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run á fún wa jẹ, Ọlọ́run á fọ̀nà hàn wá tá a máa gba orílẹ̀-èdè wa kúrò ní Nàìjíríà, tó máa di orílẹ̀-èdè tí gbogbo ayé fẹ́ràn, tí gbogbo ayé ti wá láti wá kẹ́kọ̀ọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ọmọ mi, ẹ máa múra sílẹ̀ o. Your country is about to come very soon lágbára Ọlọ́run.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. A ní fẹ́ kí àkókò wa ṣòfò mọ́ torí
Ẹ má bínú ọdẹ.
Ó kéré ní kẹ́ ẹ tí láti.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kankan mọ́ lálẹ́ yìí. Ẹ má jẹ́ ìsọ̀ kankan ju wípé mo dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ ṣeun gan ni tápè yín tẹ́ jẹ́ wa. Ẹ ṣé sà.
Bàbá ti gbọ́. Wọ́n dẹ̀ ti gbà.
Tí bá sọ nìyẹn.
So bàbá mi, lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ yìí o. A dẹ̀ fẹ́ kí kó tó di pé mo yọ̀ǹda yín sà, àwọn kan dún, wọ́n ń gbé rumour kan jáde tí ò ṣe, tí mo kàn fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí, torí pé gbogbo wa lọmọ yín, ṣùgbọ́n bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ, àwọn tún súnmọ́ yín, wọ́n wà ní gimú yín tipẹ́tipẹ́ ju àwa lọ. Àwọn kan ń pariwo pé Olóyè Sunday Igboho kò ní ṣe Yorùbá Nation mọ́, ó ti sọ pé òun ò ṣe mọ́. Àwọn kan ti ṣe oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀. So ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá, kí ni ẹ lè bá sọ sí? Ṣé ó rí bẹ́ẹ̀ ni tàbí wọ́n fi ń ṣe àsọdùn?
Olóyè ti dáhùn, ó ti pẹ́. Kí lẹ́jà àgbọ̀nrín àná lẹ́jẹ̀ wá ń.
Ẹnu àwọn kan sọ láìpẹ́ ní àìpẹ́ yìí tí ò ti ju ọjọ́ bí kan, ọjọ́ tàbí méjì lọ.
Ó ti dáhùn ọdún, ó ti dáhùn dáadáa. Ẹ̀yin ní kẹ́kẹ́ máa sọ fún àwọn yòókù pé Sunday ti dáhùn pé irọ́ ni wọ́n pa mọ́ òun, pé òun ò lè fi Yorùbá lè
sílẹ̀. No going back.
That's
No going back.
No going back o.
Ẹ ṣe.
No looking back gan, no looking back gan. Kátó sọ.
Ẹ̀yìn tó ó tún tọ́ àfùjú, èèyàn lè gbọ́ ẹ̀yìn kó má go back lóòótọ́, ṣùgbọ́n ilé ìbáyìí tí Ìgbòho sọ ni pé no looking back tí ẹ̀ ní, kì í ṣe no going back.
No looking back. Bẹ́ẹ̀ni.
That is great, that is great, that's great. Ẹ ṣé bàbá mi, ẹ jẹ́ ká yọ̀ǹda yín, ẹ kàn táwọn ọmọ Yorùbá ní àmọ̀ràn láàrin ìṣẹ́jú kan.
Ok, Lady K, o ṣé o.
Ó ti dúpẹ́, ẹ ṣé bàbá mi.
Ọmọlúkà, thank you. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á fún yín ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tẹ́ ń jẹ tẹ́ ẹ ṣe iṣẹ́ yín lẹ́ máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ok.
Thank you, Daddy. We love you. And that is how it is.